Ní tí mo pọ̀ lórí Jésù ní Báíbù kò dára. Kékeré kò dára. A ní tí mò ń pa Jésù, mo tún wá ti mọ̀ sí.
Ọ̀rọ̀ tí Ustaz Adégúnwà sọ yìí ló jẹ́ kí bàbá Takú ti Jésù fọ̀rọ̀ ìkìlọ̀ tó gbóná ránṣẹ́ sí i pé kó ṣe ohun tó bá fẹ́ẹ́ ṣe lórí ọ̀rọ̀ Jésù. Ó lóun fẹ́ẹ́ tanná wádìí Jésù. Ẹ wo bàbá yìí jẹ́ kó yé e pé àṣírí pọ̀ ńlẹ̀ o, àṣírí pọ̀ rẹpẹtẹ ẹ̀ tí àwọn Kìrìsìtẹ́nì gan máa tú nípa ànábì. Ọ̀rọ̀ yìí ti wá kọjá bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ ìjà ẹ̀sìn yìí lórí social media, ó ti kọjá abẹ́ ṣe lérò, nítorí ẹ báwọn kan ṣe ń gbìyànjú àti paná wàhálà yìí, bẹ́ẹ̀ làwọn kan tún ń sọ̀rọ̀ àlùfàǹṣá ẹ̀ tí wọ́n tún ń gbé e sókè, tí wọ́n jẹ́ kí gbogbo ẹ̀ máa rúgbó lóríṣìíríṣìí. Ẹ wo, ọ̀rọ̀ yìí ti wá di wàhálà gan. Bàbá Takú ti Jésù tú àṣírí gbogbo ohun tí àwọn Ustaz Adégúnwà yìí àti Adépọ̀jù àti àwọn àáfàá míì lóríṣìíríṣìí tí wọ́n ti ń sọ nípa àwọn ẹ̀sìn tó kù, Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe. Gbogbo ọdún tó ti ń bá gbogbo àwọn ọ̀rọ̀ yìí bọ̀ náà ni bàbá yìí sọnù fọ́nrán yìí ó, àti báwọn kan náà bí wọ́n ṣe ń takú àwọn oníṣẹ̀ṣe lóríṣìíríṣìí náà. Kí ló wáá dé ẹ̀ tó jẹ́ pé ẹ̀sìn tiwa àfi ká máa fi ba ẹ̀sìn tẹlòmíì jẹ́? Ẹ̀sìn wo ló wà tó jẹ́ wípé ó di dandan ẹ kó sọ̀rọ̀ ibi sí ẹ̀sìn míì? Irú ẹ̀sìn wo là ń pè bẹ́ẹ̀? À, ó lágbára o. Bàbá yìí sọ̀rọ̀ nínú fọ́nrán yìí o. Wọ́n sọ̀rọ̀ gidi gan o. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ bọ̀ o. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Àti èmi. Ẹ̀yin lẹ́ni kí n tún di Jésù wá. Paul lásán mo ní mission àti sọ. Ẹni lẹ́ni kí n ẹ wọ Jamiu bá tán lọ sí di Jésù. Mo lè ṣe bẹ̀rẹ̀ ní kí lè sì gbọ́. Òṣùpá kan ní kan jọ kan. Ó ní ayẹyẹ bẹ̀rẹ̀ kí ló sì rí.
A sì máa gòkè.
Bí tí mo ṣe lọ ga gan. Bí tí mo pọ̀ lórí Jésù ní Báíbù kò dára. Kékeré kò dára. A ní tí mò ń pa Jésù, mo tún wá ti mọ̀ sí. Ẹ lẹ́.
Ògo ni fọlọ́run lókè ọ̀run àti láyé àlàáfíà, ìfẹ́ inú rere sí gbogbo ènìyàn. Mo kí gbogbo ojú, gbogbo ọkàn tó wò mí. Ẹ kú àkókò yìí, yóò dára fún gbogbo yín, ojú òní tìyín. Mo rò pé kíyèsí fídíò tí mo kọ́kọ́ play yẹn ti Ustaz Tanára Jésù nídìí. Mo bẹ Ọlọ́run alààyè kó tì yín lẹ́yìn, kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ṣe sọ yẹn gẹ́lẹ́ pé àwọn kan bẹ̀ yín kẹ́ ẹ tanáran ìdí Jésù. Ẹ tanáran, ẹ jẹ́ ká mọ ohun tó wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má dáwọ́ dúró o, torí à ń jèkúrò ọ̀ràn kó tán. Mo rí pé tó ń gbọ́nwó ẹ̀ sínú àwo. À ń sáré bálàáfíà sí máa jọba ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin tún ń lérí ogun, ẹ̀ ń lérí wàhálà. Sẹ́mọ̀ pó pẹ́ tẹ́ ẹ ti ń da ìlú rú, ó pẹ́ tẹ́ ẹ ti ń da ìlú láàmú, ó pẹ́ tẹ́ ẹ jẹ́ kílẹ̀ Yorùbá ní àlàáfíà. Ẹ wo, ẹ tan náran ìdí Jésù. Àwa ó dìídì sun Muhammed níná àti Allah. Èṣù máa wọ́n lọ́jà ju Muhammad àti Allah lọ. Ẹ rò pé tẹ́ ń bá wọn oníṣẹ̀ṣe ṣe ni, ṣé wọ́n sì fi ànábì wé ọba kan ní gbogbo yín bọ́ sórí mídíà la bẹ̀rẹ̀ sí sunkún káàkiri ìgboro. Èpè yín kò tú irun kan lára nǹkan kan. Ẹ ní ẹ tẹ́ fi pè jọ, ẹ tẹ́ fi pè jọ tó kọ́kọ́ ṣépè, èpè pa, èpè pa àwọn ìyàwó ẹ, èpè pa ọmọ ẹ. Kó tó kú làwọn ọmọ ẹ ti kú kẹyọ kan nítorí èpè. Ẹ̀yin náà sì ti dáwọ́ lépè, ẹ máa ṣépè lọ. Ojú mẹ́ta lè pè é ní. Ẹ jẹ́ ń kọ́ yín lẹ́kọ̀ọ́. Ẹni ṣẹ́ yóò gbànú ẹ, ẹni ọṣẹ fún tó bá jẹ́ pé kò ní àjẹsára àdúrà, èpè díẹ̀ lè dọ́dọ̀ rẹ̀. Ẹni fetí gbọ́ tó jẹ́ pé kò ní òǹkepè tàbí òǹrepè dànù, a jẹ́ pé tí ò ní arọ́bí, òun náà fetí kó inú wàhálà èpè. Bí èpè ṣe ní ojú mẹ́ta, bẹ́ẹ̀ làdúrà ní ojú mẹ́ta. Ẹ̀ ń ṣàdúrà kò tí ì gbà fórílẹ̀-èdè, ẹ̀yin képe bọnu, gbogbo ayé ti mọ̀ yín ní elépè káàkiri, kì í sọ̀rọ̀ orí mídíà nìkan. Ẹ gbọ́ mi, ẹ má bẹ ustaasi yìí o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ọ bọ́ta sẹ́rí gbogbo ìtẹ́ ti ṣe kọjá kékeré ni. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, mo fi àkókò ìpè yẹn ṣàkíyèsí.
Ọ̀pọ̀lọpọ̀ ní òpònú nínú Kìrìsìtẹ́nì, aláìníyè nínú ní ẹ̀ mọ̀ tẹ́ ẹ wá ṣe láyé. Ẹ̀ ń sọ pé ọ̀rọ̀ media ni, ìjà media ni. Sẹ́ẹ̀mọ̀gbà tí àwọn èèyàn yìí ti bẹ̀rẹ̀? Ẹ jẹ́ ń là yín lóye. À ń pe àfáà kan ní Àjàlá, bẹ́ẹ̀ Mọ̀nsúrù Àjàlá, ọdún tí wọn kì í sọ̀rọ̀ 40, 50 years ago tí wọ́n ti ń attack Christian àti àwọn ẹlẹ́bọ. Now àwọn ẹlẹ́bọ jí nìyẹn láàyè tiwọn. Kristẹni àwa náà wàá sùn. Kò tí ì pọ̀dún kan tí Sky bọ́ sórí pápá na over 30 years ó ní Adépọ̀jù àti Ustaz Jamiu ní wọ́n ti wà lẹ́nu kán mọ́ attack Bible, kán mọ́ attack Christian tó yẹ yín báyìí. Lẹ́yìn Àjàlá yìí, wọ́n tún pe ẹnìkan ní Àáfàá Adébọ̀wálé. Bẹ́ẹ̀ bá gbàgbé, kí n máa rán yín létí, ẹ̀yin àáfàá, kẹ́ ẹ mọjọ́ tẹ́ ẹ ti ń da ìlú rú, tẹ́ ẹ ti ń dá wàhálà alẹ̀, tẹ́ ẹ jẹ́ kómi àlàáfíà ó jọba nílẹ̀ Yorùbá. Wọ́n ń pe bàbá kan ní Ajágbe mọ́kẹfẹ̀rí nílẹ̀ Ìbàdàn. Òun mọ́ lọ attack eégún, attack Kìrìsìtẹ́nì káàkiri bẹ́ẹ̀. Now ó gbọ́n tá a ṣẹ̀ṣẹ̀ nínú àwọn àgbo tí wọ́n mú kiri jẹ́ kó mọ̀ lásán la sì ń fún yín. Tá a bá máa fún yín ní kókó samba, wọ́n máa fún yín ní kò lórí ni, tó jẹ́ pé orí yín máa jì wọnú. Ẹ lọ ń block account àwọn alákàntì, ẹ lọ ń report page oní page. Ọjọ́ mélòó àṣẹ ẹ̀ tí ẹ lé, ẹ lọ ń sunkún káàkiri ìgboro, àṣẹ ẹ̀ lé tanára di Jésù sà ẹ jẹ́.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ jẹ̀sìn lágbára o.
Káwo iná sun ìdí Jésù níná, jẹ́ àwọn ohun tó wà ń bẹ̀, jẹ́ ká wá sun Allah àti Muhammad níná kí gbogbo ayé wá rí. Ọmọ yín sẹ́ni ẹ ti fẹ́ lọ tán ni ẹ̀ fẹ́ ìyàwó mẹ́rin, ọmọ 16, ẹ̀ ń bí ọmọ, ṣùgbọ́n Kristẹni ló ń jèrè rẹ̀. Kí ni tẹ́ǹtẹ́rẹ̀ láti sọ ẹni? Nítorí pé wọ́n gbọ́ àgbọ́yé. Ta ló force yín kẹ́ ẹ lọ gbẹ ẹ̀sìn tẹ́ ẹ̀ mọ̀ nípa rẹ̀? Ẹ̀sìn tẹ́ ẹ̀ gbọ́ àgbọ́yé rẹ̀, ẹ̀yin fúnra yín ẹlẹ́sìn ẹ̀ gbàgbọ́yé rẹ̀, ẹ̀ má yà á tú bẹ́lẹ̀ bá tu eléyà á ní òda. Bẹ́ẹ̀ bá gbé tọmọ bá wà ní school tẹ́ni course wo ló fẹ́ ṣe, tó dẹ̀ lọ fún course yẹn, tó bá rí i pé kò yé òun, ó dẹ̀ máa drop ẹ̀, ó máa bọ́ sí course mi. Ṣé dandan ni? Bí mùsùlùmí ò bá yé ẹ, ó dẹ̀ lọ bá ẹ̀sìn mi. Dandan ni kó máa fi tiẹ̀ dà lúrú ni? Ó dẹ̀ fi Bíbélì lẹ̀, ó dẹ̀ fọpọ́n fọ́ onífàlẹ̀. Kí ni wàhálà tí bí ò bá yé yín, ẹ padà síbi tí wọ́n ti fún yín lẹ́sìn náà. Tó bá dẹ̀ yé yín, ẹ máa fi kó ara yín tó yé yín, ẹ fi kó àwọn ara yín, ẹ yé dá wàhálà alẹ̀ mọ́. Ẹ wo, à ń press button lóòótọ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ yẹn. Mo pẹ̀lú ẹni tí a jọ lọ rìnrìn àjò yẹn pẹ̀lú Akéwùgbà Gold. Ẹ ti bú wa pa fẹ́ dialogue pẹ̀lú àwọn ẹlẹ́bọ, pẹlẹ́bọ náà ni wá. You are okay and you are welcome. Bẹ́ẹ̀ bá lálàáfíà ò ní jọba, àwa náà wà nílé fún yín. Ẹ̀yin ló máa sú, ẹ sun ẹkún yín táyà. Ojoojúmọ́ lẹkún alábòsí, ẹ máa sun táyà. Bọ́tẹ́ yín Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ ń pè yín sákèsí bóyá ọmọ tó wá ṣe láyé. Bá a bá wàásù Kìrìsìtẹ́nì lórí page, ò ní débẹ̀ kó comment, ò ní type amen lásán. Tó bá wá gbọ́ tà ń try àwọn tó fẹ́ bí ìgbàgbọ́, tó fẹ́ bí àgbélébúwó, wàhálà ní ìdí ẹ̀ orí page lásán ni à nídìí. As a good Christian, jẹ́ kí n sí ẹ níyè inú ìwé First Timothy chapter 6 verse 12. Jẹ́ kán bá mi kà fún ẹ, gbóhùn sókè sà.
Máa ja ìjà rere ti ìgbàgbọ́.
Bíbélì ló sọ bẹ́ẹ̀, Evangelist Timothy ló sọ bẹ́ẹ̀ ní ìwé tí a kọ sí wa. Ẹ máa ja ìjà rere ti ìgbàgbọ́. Yes.
Di ìyè àìnípẹ̀kun mú.
Di ìyè, má jẹ́ kán bí ìyè àìnípẹ̀kun ṣubú. Di ìyè àìnípẹ̀kun mú. Yes.
Nínú èyí tí a gbé pè ọ́ sí.
Bó o bá máa ń tọ́ wáyé wá sí, kó o gbọ́ nísìn. Kì í ṣe pọ̀kàn wá gbádùn ayé, kì í ṣe pọ̀kàn wá gun jet, kì í ṣe pọ̀kàn wá ra jeep rárá o. N ta pè é sí nìyẹn. Wọn à lè tójú ẹ̀ máa ba Jésù jẹ́, ba Bíbélì jẹ́, kó sọ pé kò kẹ́ ẹ́. A jẹ́ pé you are a bastard if you don't know. Jẹ́ kí n pè sákèsí pé ọmọ àlè onígbàgbọ́ òun ló jẹ́. Màá tún á tẹ̀síwájú in the book of Esther, nínú ìwé Ẹ́sítérì lọ́hùn-ún, ní ìgbà tí àwọn ọmọ Zuzani tí wọ́n dìde sí àwọn ọmọ Jew, tí wọ́n ready láti pa wọ́n run. Ẹ kíyèsí, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí Mọ́díkàì fi kọ lẹ́tà sí Ẹ́sítérì. Èmi náà wá ń kọ lẹ́tà to all Christian tó wà ní gbogbo àgbáyé. Mo wà ní chapter 4 verse 13 and 14 only. Yes.
Nígbà náà ni Mọ́dékáì sọ kí a dá Ẹ́sítérì lóhùn pé.
Mọ́díkàì ní ká sọ fún Esther pé.
Má ṣe rò nínú ara rẹ pé.
Má rò wípé.
Ìwọ ó là ní ilé ọba.
Ogun tí a fẹ́ jà wọ̀nyí táwọn ọ̀tá gbé tiwa yìí, má rò pé ṣọ́ọ̀ṣì ẹ ó là, má rò pé wọ́n là ń lé ọba. Yes.
Ju gbogbo àwọn Júù lọ.
Má rò pọ̀ dájú àwa Kìrìsìtẹ́nì ló kù lọ tí ò ń pè wá pé pásítọ̀ orí media ni wá.
Àwọn tí mo kọ́ dárúkọ yẹn, Adébọ̀wálé, àwọn Àjàlá, Ajágbémọ́kẹ́fẹ̀rí, kò sí media nígbà yẹn tí wọ́n ti ń bu táìtì Kírísítẹ́nì. Yes.
Nítorí bí ìwọ bá pa ẹnu rẹ mọ́
Bó o bá pa ẹnu rẹ mọ́, all ye Kírísítẹ́nì yẹ.
pátápátá ní àkókò yìí,
Tó o bá dákẹ́ ní àkókò yìí,
nígbà náà ni ìrànlọ́wọ́ àti ìgbàlà àwọn Júù
àwọn ìgbàlà Kìrìsìtẹ́nì yóò dìde.
Yóò dìde láti ibòmíràn wá.
Yóò dìde láti ibòmíràn wá. Ọlọ́run ń gbọ́. Ẹni tó lérò ó máa support wa pẹ̀lú àwọn táwọn eléyìí ń bá lọ yìí. Wọn àfẹ́ àlàáfíà, wọn kàn ń pariwo pé ẹ̀sìn àlàáfíà ni. Ẹni tó dánú wọn òpógún abàlújẹ́ adàlúrú ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń wò yẹn. Yes.
Ṣùgbọ́n ìwọ àti ilé bàbá rẹ
Ìwọ àtìlé bàbá rẹ, pásítọ̀. Yes.
ni a ó parun.
A ó padà pa. Tó bá rò pé bí wọn bá dájẹ́ sílẹ̀ kò ní kàn ẹ́, ó máa kan jẹ́jẹ́ ni mo jókòó mi. Ẹ gbàgbé nípa ẹ̀. Ẹ kàwé.
Ta ni ó sì mọ̀ bóyá nírú àkókò yìí báyìí ni ìwọ ṣe dé ìjọba.
Bóyá nítorí àkókò yìí ló ṣe dépò owó, ipò ọlá, ipò pásítọ̀, ipò ìjọba tó wà yẹn, bá nítorí àwọn adàlúrú yìí sọ gbọ́gbọ́n ti dá Islamic market sílẹ̀. Ẹni tó ṣáájú wọn fún Islamic market yìí, òun ló lọ gbé àsíá Palestine lọ́jọ́ wo tó fi ń wọ́de káàkiri ní Ọ̀ṣun. Òun náà ló gbé flag tó ń wá Islamic nation káàkiri nígbà yẹn. Gbogbo ọ̀nà bí wọ́n ṣe máa ba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá jẹ́, òun ni wọ́n ń wá. Ọlọ́run á jù wọ́n lọ. Bá mi pín kó dé ọ̀dọ̀ gbogbo wọn. Ẹ jẹ́ kí wọ́n tún ṣẹ́ ìpè tí wọ́n ó tún jọ pín pẹ̀lú àwọn ọmọ wọn. Ẹ lọ wà lálàáfíà. Ẹ jẹ́ kọ́gbẹ́ni ìjáde ẹjọ́ tan náà di Jésù. Ẹ jẹ́ ká wá bá wọn tan náà di Muhammad àti Allah. Wọ́n máa jóná ráúráú. Ẹ rí wípé wọ́n tàn pátápátá ni ní ilẹ̀ yìí. Yóò dára fún wa o. Àlàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú ẹ̀yin tẹ̀ ń wá àlàáfíà, kí ìdààmú bá ẹ̀yin tẹ̀ ń wá ìdààmú.
Nínú fọ́nrán yìí náà ni bàbá yìí ti wá fọ̀ràn ránṣẹ́ ẹ sí gbogbo àwọn Christian. Lóòótọ́ dẹ̀ ní nǹkan tó sọ pé káwọn Christian káwọn náà máa support ohun tó bá ti jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn. Lóòótọ́ ni ó ṣeé ṣe kó jẹ́ wípé bóyá ní apá tọ̀dọ̀ wọn pé bóyá àwọn Christian kan ò kì í wọn kì í comment tó bó ṣe yẹ kí wọ́n comment, ṣùgbọ́n lórí àwọn péèjì míì, àwọn Christian wọ́n máa ń comment dáadáa. Ṣùgbọ́n eléyìí tún wá jẹ́ ọ̀rọ̀ ìṣítí fún gbogbo Christian pé kí wọ́n máa support ẹ̀sìn wọn. Bàbá yìí sọ àwọn ọ̀rọ̀ kan tó lágbára níbẹ̀ yẹn pé kán má jẹ́ kí àwọn alákatakítí ẹ̀sìn kí wọ́n bà ẹ̀sìn Kìrìsìtẹ́nì jẹ́. Àwọn èèyàn dáadáa wà nínú gbogbo ẹ̀sìn. Àwọn èèyàn dáadáa wà nínú ẹ̀sìn mùsùlùmí, wọ́n wà nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, wọ́n sì wà nínú ẹ̀sìn oníṣẹ̀ṣe. Ṣùgbọ́n àwọn alákatakítí tó wà nínú ẹ̀sìn kọ̀ọ̀kan ló ń fa wàhálà ìjà ẹ̀sìn yìí o. Ẹ̀yin èèyàn wa, kí ni ìjọba lè tètè ṣe? Kí làwọn ọba ilẹ̀ Yorùbá gan lè ṣe lórí ọ̀rọ̀ yìí kálàáfíà lè jọba o? Ẹ kó má bàa kọjá bá a tún ṣe lérò. Ẹ̀yin èèyàn wa, drop comment and remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún polówó ọjà. Fún polówó ọjà, pé WhatsApp number page yìí.
Àmì ṣe gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.